At long last, ata record ọ̀hún. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, Àyìndé mọ́gbọ́ láwọn. Ẹnìyẹn bá ń bẹ lẹ́yìn fún o, ìyẹn kò máa yọ.
Mummy wo, bóyá jó bí daddy wo, bóyá jó bí olówó wo, má lọ jó bí olóṣù wo, ọmọ ìwé níbí wo, má lọ ṣe bí ọ̀gọ́rọ̀ wo, àwọn ọmọ ti kábọ̀dì wo, má lọ lálá kíkó wo, bóyá jó bí mummy wo, bóyá jó bí daddy.
All right, Mumbo Bros, DJ, I love you. Ah, Aisa, ẹ̀yin tẹ́ wà ń bí lẹ máa gbádùn o, ẹ̀fẹ̀ torí tí King Wasiu Ayinde bá ti dé, wọ́n máa bẹ̀rẹ̀ orin ni. Màá pe Ṣẹ́gun Blessing, ṣùgbọ́n mo respect olórin mẹ́ta kan, àbí kí n pè lólórin mẹ́rin. Olórin àkọ́kọ́ àtù, ẹ fún wa monitor dáadáa, monitor kí n máa gbóhùn ara mi. Àtù treble àtù, ẹ gbóhùn tèmi ó fẹ́lẹ́ kò láago mi ń kọrin. Ẹ fún wa àtù. Ẹ̀hẹ́n. Olórin àkọ́kọ́, torí wọ́n lè taṣẹ́ yìí jáde, kí n sáré lo time mi kémi náà blow. Òun ní King Wasiu Ayinde. Bọ̀dá ẹ lùlù wá sí o. Nígbà tí King Wasiu Ayinde tí owó ò tí ì pọ̀ rẹpẹtẹ, oníbàyìndé ṣe ń kọrin. Ẹlẹ́wọ̀n pa jágá pẹ̀lú àtẹ́wọ́. Ẹlẹ́wọ̀n pa jágá pẹ̀lú àtẹ́wọ́. System lórin tiwa, ayé ẹlẹ́ system lórin tiwa. Alẹ́ lórin tó mọ̀rú ẹ̀ làwọn lè wà lélẹ́rẹ̀ wà lẹ́jẹ̀gẹ́ pẹ̀lú àtẹ́wọ́. Tí Wàsíù bá rí pé àwọn èèyàn ò jó dáadáa, bàbá máa dà sírọ̀. Ọ̀yá ìwọ ọ̀rẹ́ mi ta la só disco yìí ó dùn láti jìjìjìgẹ́ jìjìgẹ́ jìjìjìgẹ́ jìjìgẹ́. Tó bá fẹ́ jó ta la só disco. Kájú bèbí ẹ̀ kí bèbí ẹ̀ kọ́. Lọ́kàn àti láyà kájú sẹ́mi lẹ́sẹ̀ igi àìsí. Nígbà tí owó dé tán. Wòó! Ẹ máa gbọ́ bí mo ṣe wí. Ẹni Adéwọ̀sùn mẹ́rin ṣe mọ́ lọ́wọ́ bá. Ọ̀yá jó jó jó. Ìlú Miami ní ìlú wa. Miami lọmọ gbé. Wẹ́ndí. Nínú ọmọkà yìí dé. Wúrà wúrà wà sùn mí. Lọ́dẹ̀ náà, àjọ wà nínú Chicago. Chicago lọmọ ń gbé. Wẹ́ndí. Àyìndé a máa fi gbogbo ẹ̀ hàn. Ẹ wá gbọ́wọ́ mi o, ẹ wá gbọ́wọ́ mi. Jọjọ́ ẹ mọ̀ ni, àwọn bàtà sọ mi. Èmi àti Tinubu la nírò ẹ̀. Wẹ́ndí. Àríṣẹ́lẹ̀ dùn mọ́rin ìwé ṣẹ̀ǹgíjẹ́ gẹ́gẹ́. Ṣẹ́rí bọ̀m̀bọ̀ rí bọ̀m̀bọ̀. Ẹ mú wa, ẹ ṣàánú ajé. Máa ń gbà wá dáadáa. Ṣé rí bọ̀m̀bọ̀ rí bọ̀m̀bọ̀? Yẹn níjọ́ ọmọ ara máa ń bí. Come down. Wèrè ní ní. Àyìndé fún ara ẹ̀ náà ló máa tún àyànfẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Yẹ́nìjọ́ ọmọ ara máa ń bí. Ọ̀yà wo mi ò jí ìṣòro.
Mi ò jí ìṣòro.
Késìdà kó wá máa gbowó ìdání késìdà ó kéré. Àgbo mi ẹ̀ jí ìṣòro.
Ẹjí ìṣòro.
Wòmí ẹ̀ jí ìṣòro kíbọ̀ jí ìṣòro. Bèbí pínkì pínkì ìwọ là ń kí dáńtà dídí dídí dídí. Pọ́npọ́nà tìlú. Lálẹ́ àná. Tí bàbá bá rí ọmọ kan tó fẹ́ lójú agbo. Gàjí Gàjí náà ọmọ tó darú sílẹ̀ ó ti débẹ̀. Bèbí pínkì pínkì ìwọ là ń kí. Gàjí ojú tó rẹ́rẹ́ wà lápò kò lè má pẹ́ sísí. Bálámọ́kẹ́ méjì bá padà wọ́n ti mọ̀ ọ́ra wọn gbàgì gbàgì gbàgì. Orin náà ni orin ni Alhaji fi máa gbé lọ. Gàjí ẹ máa gbé lọ sí Lámẹ̀. Eléyìí ò gbọ́dọ̀ lọ. Àyìndé
Mi o.
kò gbọ́dọ̀ lọ.
Àyìndé mi o.
Ẹ máa gbé lọ sí Lámẹ̀.
Àyìndé mi o.
Olórin kejì tí màá ṣe ń gbà tó náà tí ì lówó lọ́wọ́, ó máa ń jó bí ìgbà tó yẹ pé wọ́n fi ṣe ni. Létí mẹ́tẹ́ntì please I'm going to bust For your mercy, enjoy me. Ice. Nígbà tí owó ẹ̀ dé lódì. Bàṣú ẹ̀sẹ̀ yìí hàn yóò bá ẹ̀sìn rìndìnrìndì yóò rìndìnrìndì kọ́lẹ̀ sí rìndìnrìndì yóò
Rìndìnrìndì.
Ṣẹ́kẹ̀ wọ̀rí kúrò bọ́.
Shake your body, shake your body, shake your body, shake your
Ìyá orí ìdàtúnkù o, ẹ̀mẹ́rin ti dàtúnṣe. It's bomb. Ẹ jẹ́ kó
máa gbọ́ bù lọ.
Ẹnìkan náà wà tí màá ṣe fún yín nígbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀gbọ́n àwọn Ṣẹ́gun Blessing ni. Olúwa ṣínà mi àkànbí bá gígígígí. Olúwa ṣínà bí tẹ̀mí o àkànbí. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, àbójútó tẹ gbọ́dọ̀ o, ẹ ṣé o. Nítorí kò sí bọ́n ṣe máa lùlù àbí kọrin àfojújù tó máa dàbí ẹni tó ní oníkanlà tó ń ṣo ọmọ pétéwù ti dé o. Ṣínà Peter ló la fojújú. Àfojújú different ice. Nígbà tí bàbá di olówó, mi ní sọ yẹn. Olórí wo ni mi tẹ̀ tí ṣe náà? Ẹ́ olórin wo ni kí n ṣe tí mi ò tí ì ṣe? Ẹ́ Pàṣọ. Nígbà tí Pàṣọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ jẹ́ fún mi ní face cap. Pàṣọ ń gbà ẹ́ agbádá kan agbára gágágá kájà fi kọrin tíya. Àgbàlá ńlá jáde lágbo bàbá. Ìjọba orí mi Àlàbí mi yọ. Ìjọba orí mi Àlàbí mi yọ. Nígbà tí Pàṣọ di olówó tán, bọ̀dá yìí, tí Pàṣọ di olówó tán.
Ṣígbà.
Ladies and gentlemen, permit me to introduce Alabi Pasuma.
Area.
Antenna.
Pàṣọ tó sọmọ rẹ tó kàn án lẹ́yìn yóò. Olúyọ̀lé wọ́n ṣe ká.
Kéré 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 wà.
Àmọ́ ìkárìfà kan ti ṣe. Bàbá sọ̀rọ̀ kánífà ní Ìbàdàn Pàṣọ. Àtàfíkà ní Ìbàdàn. Àtàfíkà ní Ìbàdàn yá. Ẹ wo olórin wo ló máa ń jẹ ṣingam? Ladies and gentlemen, permit me to introduce Saheed Òṣùpá.
Láti dà láti ẹ wo máa kọ́ni fún yín, ó gbẹ́nu mi ni, ó gbẹ́nu mi gidi gan, máa kọ́ni fún yín ọlọ́ngbọ́ bí wọ́n jọ máa kọ́ni dànù ọ̀rẹ́ mi sọ̀rọ̀, máa kọ́ni fún yín. Ẹ láti dà láti ẹ sọ́fà àwọn ọ̀sẹ̀ mi sọ lẹ́ẹ̀mejì o, ẹ kọ́ni máa sọ mi lẹ́kẹ̀ kílódé. Mo mọ́rí kọ́ ni, ẹ wo mo mọ́rí kọ́, ọmọ Ìbàdàn ni mi o, Ìbàdàn ni mo mọ́rí kọ́, ọ̀rọ̀ dalẹ̀ mi, mo kọ́ni fún yín.
I remember when I was nobody. I was on I remember when I was nobody. I got the sunset to my money. I remember when I was nobody. I remember it was so nice. I remember when I was nobody.
Ọgbẹ́nu mi ni kí ni mo sọ fún yín, ó ní wà nínú mi, máa kọ́ni.
Ògo, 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 ògo Olúwa ni ògo tí mò ń wí yẹn dòdò. Ọ̀rẹ́ náà, mímọ́ mi yàn náà di Mama Shoes music. Aláwọ̀ àtàkùn pàmò ní ẹ̀.
Olórin tí màá pè yìí, nígbà tó lówó àtìgbà tí ò lówó lọ́wọ́, séèmù ni, kò ṣe ń yìrì.
Ladies and gentlemen, permit me to introduce Ọmọ Rápálá Òbẹ́sẹ̀rẹ́.
Ẹ wo, ó ti rẹ̀ mí o.
Bọ́ wà lé o.
Ẹ yẹ olórin wo ló kù? Wọ́n ló máa ṣayé fẹ́lẹ́ wèrè olórí. Wẹ́ẹ́ ó ti láyé fẹ́lẹ́. Ẹ jọ tí n bá ṣayé fẹ́lẹ́, tẹ́ ẹ bá dìde náwó, ẹ wò ó, wàhálà ni o.
Ladies and gentlemen, welcome Yinka Ayéfẹ́lẹ́. Mi ò mọ̀ pààyàn fẹ́lẹ́ mọ̀ ṣubú.
Do bros, ẹ má bínú. Do.
Mi ò tètè mọ̀ pààyàn fẹ́lẹ́ mọ̀ ṣubú. Ijó ẹ̀jìmọ̀jú ní ọjọ́ sí.
Ẹ náwó àní sórí ibú o.
Ijó àjùmọ̀jó ní ọjọ́ sí. Ọwọ́ ẹ̀díjọ́ èmi nìkan. Nígbà mo ṣubú. Tẹ́kọ̀lọ́dúnrún tí ìbànújẹ́ borí àmì mi. Ọlọ́run ló pè mí. Wọ́n sẹ́kọ̀ọ́ Olúwa ṣe ó ṣèrè iṣẹ́ mi.
Ìyọba ọ̀nìgbọ́kọ̀. Ìyọlúwa ìyọlúwa. Alẹ́ ní tó dé ìdọ̀dọ̀ mi. Labalábá tó dènà dẹ̀gún aṣọ rẹ̀. Ṣe bí wọ́n ló pè wí. Olúwa ṣe tó fèrè síṣẹ́. Ìyọlúwa ìyọlúwa ìyọba ẹnì
Ìyọlúwa, Ìyọlúwa.
ìyọba ẹnìpẹ̀kọ̀.
Ìgbà yẹn Ayéfẹ́lẹ́ ò tí ì lówó lọ́wọ́. Nígbà tí owó dé ọ̀dọ̀ Ayéfẹ́lẹ́ lódì.
Àìtẹ̀mí bá wo ni yóò ṣe wá. Èrè ní tẹ́lẹ̀ bèrè rẹ̀. Ẹ̀yìn tá Amẹ́ríkà bá wo ni o. Èrè ní tẹ́lẹ̀ rẹ̀ rẹ̀. Ẹ̀yìn tìlú London bá wo ni o. Ṣé wá? Ẹ̀rọ tẹ́lẹ̀. Òjò tó rọ̀ ló mú ìkókó máa gbà. Òjò náà ó tún wà rọ̀ tí kò dẹ̀ dá wá. Ẹ bá mi sọ fún ní kòkó oníkòkó máa máa yọ ọ̀gbọ́n. Àsìkò ń mọ̀ wá tí kòkó.
Ayéfẹ́lẹ́ wá rí ẹnìkan tó lówó lọ́wọ́. Ta ló lówó lọ́wọ́ kó dìde dúró ká fi kọrin? Kò sẹ́ni tó lówó lọ́wọ́ nù yín. Ṣé lè lẹ̀ ná fún Báyọ̀ fún Wàsíù Àyìndé? Tá a mọ̀ yín pé béèlì ẹ tọ́jú béèlì pamọ́ dè wọ́n. Kò dá o, èmi náà lẹ́lẹ́dàá tèmi o. Olówó kan dà ká kọrin fún Ayéfẹ́lẹ́ ti rẹ́ tó lówó lọ́wọ́. Ó ń dà àwọn bọ̀ ẹ̀sà gbowó. Olówó kò dìde. Olówó tó jẹun ṣẹ́kù, ẹ̀yin kan wọ wáìtì òṣì ni. Ẹ̀yin náà la akọ barista fún yín, ẹ̀yin lẹ́ni akọ barista ẹ̀ dìde náwó. Àwọn àti ṣe orí gbé báyìí. Ó kẹ́ olówó kan kó dìde. Ká imagine pé sísítà mi tó wáṣọ ṣáìṣáì, ẹ kàn dìde dúró, ẹ dìde dúró, ẹ dìde, ẹ dìde, ẹ kàn dìde, ẹ dìde, ẹ máa jókòó padà. Ayéfẹ́lẹ́ ni ó ti rẹ́ tó lọ.
Ẹ̀yin boys ẹni tàwí ó ti dé o. Lélelélelélelélelélé. Olúwa mọ̀ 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 mọ̀. Kí wàá mọ̀ mọ̀ sí láyé rẹ̀ o. Ó ní mọ̀ ìyá. Ó sì.
Máníjà dàgbò wá kà á pín owó ká máa lọ.
2017 ó ṣe bẹ́ẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó ti relé. 2019 làwa yìí, ìgbà yìí lọ́la mi ẹrú ń dúpẹ́. Tòró mú wa wà láyé ó ṣeun o. Tòró mú wa wà láàyè ó ṣeun o. Tòró mú wa wà láyé ó ṣeun o. Tòró mú wa wà láàyè ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ òní o tí kú ti pa. Àìsàn táyé sọ pé kò tán nǹkan ló mú wọn. Ó mú wa wà láyé ó ṣeun. Gbogbo ẹni tí ń bẹ níbí pátápátá, akíwa kú ọdún. Ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹpẹtẹ. Torí bó tilẹ̀ wù, bó tilẹ̀ wù, bó tilẹ̀ wù, wo bó tilẹ̀ wù ká pẹ́ rí àkàlàmàgbò, ó gbọ́dọ̀ lẹ́gbẹ̀rún ọdún dandan ni. A ò ní gbọ́ kú Elédùmarè. Èèwà 2019 yìí, ìgbà yìí lọ́la mi làkàtà náwó mú nínú ọdún yìí, nínú ọdún tá a wà yìí. Ọládìpúpọ̀ ó yá máa gbọ́, èmi máa lówó lọ́wọ́, Mo máa kọ́lé mọ́lé, mo máa lálàáfíà, máa tún sọdún tuntun. Torí Jésù já, àní Jésù já, ó já ṣẹ̀kẹ́ṣẹ̀kẹ́ mi. Mo kú bàbá, sọ́mi dàláyé, ẹ̀jẹ̀ rẹ̀ ẹ̀ iyebíye ló fi rán mi padà. Ó ti já, Jésù já.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi.
Mo kú ó, sọ́mi dàláyé, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni.
Ló fi rá mi padà.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run bàbá mímọ́, báwo ni ìbá ṣe gbọ́rọ̀ ayé mi o? Ó ṣe ọba, ọpẹ́lọpẹ́ Ọlọ́run o. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run o. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run o. Ẹ ìbá sí gbọ́. Ọ̀làdìkúkú àti fìyẹn kọrin ọpẹ́. Ẹ jẹ́ àwa sí ẹ ká ṣe fàájì. Àríyá ọdún, àríyá ọdún. Ọ̀làdìpúpọ̀ Ọlátúndé. Mo kọ́ yọ̀yọ̀ lẹ́nu aráyé, kọ́ wọ́n fẹnu bàrà wọ̀ mí jẹ́. Àwọn ló ní lágbájá ń kọrin, ó ń kọrin, àmọ́ kò mọ̀ ń jó. Sàmẹ̀dù ń jóyè paripa, wọ́n ní kò mọ orin kan. Ẹ ò rí lámọ̀rin, ó ń kí bọ́tò, àmọ́ àrígbọ̀, ìyẹn kì í ṣe tiwa. Akọrin la kà ṣègbè wò sí. Gáàmbá ṣì ní àtẹ̀tí àtimú àtẹnu àtòrí ẹ. Kò sẹ́yìn sórí ó lè gbèsè. Ó yá ẹlùlù ẹlùlù àlùjọ. Tí bá ti wá ti forin sẹ́nu kẹ́ dàlú sílẹ̀. Tẹ́sí óyá óyá àṣàlù àṣìlùbẹ́nu. Ẹ̀bùn ọdún tí mo mú wá, ẹ̀bùn ọdún tí mo mú wá, ẹ̀bùn ọdún tí mo mú wá, ẹ̀bùn ọdún, ẹ̀bùn ọdún tí mo mú wá, ẹ̀bùn ọdún, ẹ̀bùn nǹkan ọdún, okay, nǹkan ọdún tí mo mú wá.
Gift. Ẹran ọdún. Gift.
Ṣálẹ̀ Sandra nìyẹn. Nǹkan ọdún tí mo mú wá. Nǹkan ọdún tí mo mú wá. Tí n bá ní kẹwàá wo kàkà o, kàkà sójú kàkà o, kàkà sí gbé kàkà mi. Ìgbà yìí lọ́la mi ní ẹ wá wo kàkà. Tí n bá ní kẹwàá wo kàkà o, kàkà sójú kàkà o, kàkà sí gbé kàkà mi. Òkìkí ọlá mi ní ẹ wá wo kàkà. Ó yá láàgbo wa kàkà lá. Kàkà sólíà. Ọsọ ní kàkà ọ̀rọ̀ ọmọ yé. Kàkà ń gbé kàkà. Ó yá.
As you dey shake am for me, shake well well, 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 shake well well. As you dey shake am for me, shake well well, shake well well, shake well well. As you dey shake am for me, shake well well, shake well well, shake well well. As you dey shake am for me, shake well well, shake well well, shake well well. Wọ́n sọ ní kàkà ọ̀rọ̀ bọ̀ yé. Kàkà ń gbé kàkà. Ó yá ìyá bèbí. Ó yé.
Bèbí yóò gbọ́rọ̀, ó lọ gùn pẹ́pẹ́.
Ìyá bèbí o, kìlọ̀ fún bèbí yẹ o. Bèbí ó ń lọ gùn pẹ́pẹ́. Tó bá já ṣubú, kò sí kàn mí bẹ̀ o. Màá nà o.
I want to say Happy New Year to everybody here tonight. If you're happy to see the new year, can I see you waving your hand? If you're happy to see the new year, can you wave your hand to the King of Kings, the Lord of Lords? Ẹni àjọ ṣànádà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹni àjọ ṣe ni ó, ó lè dọ̀la ká má rí mọ́. Ìwọ tó dúpẹ́ pé ó rọ́dún tuntun, ó bá juwọ́ ẹ̀ sókè sọ́lọ́wọ́n bá sọ wípé àwọn àjọ ṣànádà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹni àjọṣe ni ó, ó lè dọ̀la ká má rí mọ́. Kò gbowó, kò gbòbí, kò gba nǹkan kan lọ́wọ́ mi kó tó dá mi sí o, ẹ gba nǹkan kan lọ́wọ́ mi. Èmi ò ní fọwọ́ sọ̀yà pàgbára mi ló mú mi wà láyé. Kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà nínú wa pàgbára òun ló mú òun wà láyé. Listen, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fáìbàrà kiri. Bí wọn ò bá lè dúpẹ́, á jẹ́ pé wọn ò mọ̀ ẹ́. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ó ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Mo ní Ọlọ́run mi, mo máa dúpẹ́ oore rẹ. Ọlọ́run mi, èmi máa dúpẹ́ oore rẹ. Mo ń mu mi, ó bá mi lára mu. Mo ń mu gàrí, gàrí ò gbòdì lára mi. Àwọn kan fi iṣu jẹyin, wọ́n tún mú tíì sí. Síbẹ̀síbẹ̀ ẹ̀jẹ̀ ò tó ni wọ́n pariwo. Ṣé báwa wà láyé àtúwà láyé ara? Ọlọ́run mi, mo máa dúpẹ́ oore rẹ. Ìwọ tó mórí Ọlọ́run, bá mi pàtẹ́wọ́ fọlọ́run ọba. Ọba tó jẹ́ káyé ó torí ìwọ rè nápó sí. Ọba tó jẹ́ káyé ó torí èmi rè nápó sí. Ogun fìlà ẹ̀ lárí, bàtà ẹ̀ lárí, ẹ pàdé wa ní mọ́ṣúárì. Ọba tí ó jẹ́ kó jẹ́ tèmi tìẹ. Mo ṣe ń juwọ́ mi sí pé ní gbogbo ọ̀nà ẹ ṣé Ọlọ́run o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Jẹ́ iṣẹ́ ẹ létí, wọ́n á ní kéèyàn kan yan Ọlọ́run. Àwọn kan á máa ṣe big man fọlọ́run ọba. Àwọn kan á máa ṣe big woman fọlọ́run ọba. Listen, àwọn kan ṣalájọṣe January tí wọn ò rí February.
Àwọn kan rí March, April, May tí wọn ò rí June. Àwọn kan rí June, July kan tó kú. Listen, bẹ́ẹ̀ làwọn kan rí August, September kan tó lọ. Àwọn kan ṣálájọ ṣe November tó lọ tí wọn ò rí December. Àwọn kan rí December náà, wọn ò rí January 1st, 2018 kan tó kú. Gbogbo àlàyé tí ń bẹ níbi tí mo wà tó mú rí Ọlọ́run, bá mi náwó ẹ̀ sókè sọlọ́run ọba, sọ wípé ó kà mí yẹn lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹn lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹn lónìí o, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Ó kà mí yẹn lónìí o, mo dúpẹ́ bàbá. Listen, àwọn kan bẹ láyìíkẹ́ hospital tó súnmọ́ wa ń bí, páìpù lọ fi fún wọn lóúnjẹ jẹ. Àwọn kan ń bẹ ní gbóbi orthopedic, wọ́n sapá tẹsẹ̀ wọn rọ. Ìwọ wà láyé, ó wà lálàáfíà ara wọn ni kò yan Ọlọ́wọ́n bá, ó wá jókòó bí big man tí ó ti lówó jù. Ìwọ tó mórí Ọlọ́run, bá mi dìde lórí ẹsẹ̀ rẹ, sọ wípé Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ń ràn, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn, ìwọ lórí mi tí mo ń kọ́. Iná ayé ẹ ò jẹ́ òjò mi, kí ni mo ní tí mo lè mú wá o? Mo wọlé mo yíyọ bàbá Ọlọ́run. Ìwọ tápára òkè tẹ́sẹ̀ rẹ̀ ò rọ, máa juwọ́ ẹ̀sìn sọ wípé Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Ẹskísà, Ọlọ́run ọba ju grandfather wa lọ. Listen, Ọlọ́run ọba ju grandmother wa lọ. Wọ́n ní kó yọ Ọlọ́run, ó ti wà lórí ìjókòó. Máa juwọ́ ẹ sí, sọ wípé èmi náà rèé Olúwa, ṣé èmi náà rèé Olúwa, ṣé èmi náà rèé Olúwa, ṣé èmi náà rèé Olúwa. Mo wá dúpẹ́ oore àṣọdúnmọ́dún, mo wá dúpẹ́ oore àtoṣùmọ́ṣù, mo wá dúpẹ́ oore ìgbà gbogbo, ṣé mi náà. Ẹ̀sà, ẹni tí ò bá ní Ọlọ́run kò ní ayé. Ẹni tí ò bá ní Ọlọ́run bẹ́ẹ̀ ni kò léèyàn. Wọ́n á wá ní kó yan Ọlọ́run lójú agbóǹgbà mi, wọ́n á máa fòdò ọwọ́ ẹbí pé ojú Ọlọ́run lọ. Ìwọ tó mórí Ọlọ́run bá ń pàtẹ́wọ́ fún un. Dorí ẹmú sọ pé má jẹ́ kán rí mi bú sẹ́kún, má jẹ́ kán rí mi káwọ́ mọ́rí, àwọn òbí mi méjèèjì, má jẹ́ kán rí mi bú sẹ́kún. Ẹ̀sà, èmi ti rẹ́ni tó ń retí ògo tó wá rogo tán tí kú òjijì wá mú ọ lọ. Mọ́mì, èmi ti rí èèyàn tó fẹ́ ra mọ́tò, ó ra mọ́tò tán, mọ́tò náà ló rán lọ sọ́run. Èmi ti rẹ́ni tó ń kọ́lé lọ, tó kọ́lé tán, ikú òjijì wá mú ọ lọ. Èmi ti rẹ́ni tó fẹ́ gba visa o, tó gba visa tán, tí kú òjijì wá mú ọ lọ. Sọ wípé má jẹ́ kán rí mi bú sẹ́kún, má jẹ́ kán rí mi káwọ́ mọ́rí, àwọn òbí mi méjèèjì, má jẹ́ kán. Tó bá dá ọ lójú pọ́lọ́pẹ́ nìyẹn, sọfẹ́ ní mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ pé mi ní màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa. Àwọn tó máa gbégbá ọpẹ́ ní 2018. Ó yẹ jẹ́ ká jó díẹ̀. Sọ wípé there is something that makes me come into your presence, my helper.
Jésù mo dúpẹ́, ara mi lè ju tàná lọ. Jésù mi ò.
There is something that makes me come into your presence, my helper. Oh yeah, my helper, oh. My helper, oh, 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 oh. My helper, oh. My helper, oh. Hey, there is something that makes me come into your presence. Hey, oh yeah.
Bá mi pọ́n orúkọ rẹ̀. Èmi ni jíjẹ́, èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù olórúkọ ńlá ńlá ńlá. Èyí kì í kì í kábíyèsí ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ó yá, dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣe gan, sọ fún kó ṣe gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún kó ṣe. Ìwọ tọ́lọ́run ṣe láàánú tó rọ́dún tuntun, ó yá, nawọ́ sókè sọlọ́run, sọ pé ó ṣe mí láàánú. Èmi àpolongo rẹ̀, ọba tó ṣe mí láàánú, máa polongo rẹ̀ ká. Ṣó ṣe ẹ́ láàánú láyé, ó ṣe mí láàánú, máa polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú, máa polongo rẹ̀ ká. Ó yá gbọ́ná, bọ́lọ́run bá lè tẹ bí ọ̀tá mi bá, èmi láwọn ará kan tí mo bá dá.
Ijó Jésù náà ni.
Bọ́lọ́run bá ti fọwọ́ mi sókè, èmi láwọn ará kan tí mo fẹ́ dá. Ó yá, bá mi gbẹ́rù mi bàbá o, èmi láwọn.
Wọ́n ní wọ́n kọ́dà.
Bá mi gbẹ́rù mi bàbá o, èmi lè ọdún gbígbà. Oṣó oṣó tó lóhùn yóò pa mí rárá, àjẹtù lóhùn yóò pa, ṣó lè jó mi, èmèrè tó lóhùn yóò pa, aláròkà tó lóhùn yóò pa. Ó yá, sọ pé gbé mi sókè, gbé mi dìde, gbé mi lọ sókè, ìgbàjú ayé lọ, ògo ayé mi jẹ́ kó yọ jáde, gbé mi lọ sókè. Ó ti mú mi gbàgbé. Oyi biribiri oyi kan mi o. Oyi biribiri oyi kan mi o. Oyi biribiri oyi kan mi o. Àánú Olúwa yí kan mi o. Ìwọ ńkọ́? Oyi biribiri oyi kan mi o. Oyi biribiri oyi kan mi o. Oyi biribiri oyi kan mi o. Àánú Olúwa ó yẹ sọ pé àtòrí ṣe orí mi ò gbọdọ̀ burú o. Àtòrí ṣe orí mi ò gbọdọ̀.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Àtòrí ṣe orí mi ò gbọdọ̀ burú o. Àtòrí ṣe orí mi ò gbọdọ̀ burú o. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn, ìwọ lórí tí mo ń kọ́. Iná ayé ẹ ò jẹ́ ojú mi, kí ni mo ní tí mo lè mú wa o? Mo wọlé mo yíyọ bàbá, Ọlọ́run mi, Ọlọ́run tó dá wọn òkè yìí gbà, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè yìí gbà, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Tani ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Tani ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbà, Èèyàn wọ́n ẹni bá ní kò tọ́jú ẹ̀ dáadáa. Èèyàn wọ́n ẹni bá ní kò tọ́jú ẹ̀ dáadáa. Báyìí ni ó ṣe ṣe nǹkan mi o. Kò lè yí padà, Ọlọ́run ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀dá tí ó kọ Ọlọ́run nípa kó ṣe wọn òun bá fẹ́ ọmọgbọ́n láwọn mi kò sí láyé ń bí dandan ni. Bí gbogbo nǹkan bá bà wá lẹ́rù. Ìjọ àwáyé àtijọ́ à ń lọ o. Ibi tá a bí ni sí àti ibi a máa sùn sí. Àbálẹ̀yàn lè dá lórí méjèèjì yìí, ìláyé Ẹlẹ́dùmarè Ọlọ́run ló mọ̀ bẹ́ẹ̀ gangan. Ìdí rèé ọmọgbọ́lá hàn. Gbogbo èèyàn tó bá mọnú rò kò ní máa fọwọ́ sọ̀yà. Mo lè ṣe, mo lè ṣe. Ìláyé Ẹlẹ́dùmarè Ọlọ́run ọba ló ń jẹ́ mi ní èmi ní. I am that I am. Mi ò lè ṣe kí n má ṣe dúpẹ́ ọdọọdún. Gbogbo ìgbà tá a bá ń jáde síbí, Àjàní ọmọ Bọ́lájí, bẹ́ẹ̀ bá bí wípé kí n sòótọ́, òótọ́ láti inú mi ọmọ Gbọ́láhàn ara bá ń bí tó jẹ́ òótọ́ gidi. Tipẹ́tipẹ́ àti try, mo ti gbà lérò láì mọye gbà wípé irú eré eléyìí 1st of January, bóyá ká má ṣe àbí ká gbé kúrò ní fẹ́nì yìí. Àìmọye èèyàn ló ti ọ̀fà owó ńlá ká gbé lọ sí Lẹ́kí, ká gbé lọ sí gbá, ká gbé lọ sóko.
Ṣùgbọ́n èèyàn tó léèyàn ìṣe ló dàbí ajá tá a sokun mọ́ níbàdí. Àyìndé Wàsíù mi is a very very tough decision. Fún nǹkan mẹ́ta o, fún mẹ́ta ni. Àkọ́kọ́, torí ẹ̀yin èrò tá à ń rí ní gbogbo wa tó difficult láti pass information sóníkálukú pé ọmọpọ̀ làwọn fẹ́ sún síbi kan. Ìkejì, very very important also, Ọ̀túnba Fèyí ọmọ wí Fúnkẹ́ tá a jọ conceptualize ká máa ṣeré yìí lọ́dọọdún. Ẹni bá mọ Wàsíù láti gbà ìwáṣẹ̀ railway recreation láti máa ń ṣerú eré yìí ọmọpọ̀ làwọn lọ́dún pípẹ́ gidi. Ìgbà tó tún yá, a tún sí wá, a sún wá sí water parks, ṣùgbọ́n kó tó dé bí ọmọpọ̀ làwọn àkọ́kọ́ dúró ní La Paria. A ti ṣe 1st of January, a ti ṣe ń bàdàn rí, ṣùgbọ́n Fèyí ọmọ wí Fúnkẹ́ àtẹ̀mí àjókòó a take decision ńláńlá ọmọpọ̀ làwọn oníkà dúró síbí jọjọ. Ó wá ń bà mí lẹ́rù àdéhùn téèyàn méjì ṣe ìkan ò sí láyé mọ́. Ó ní bí mo fẹ́ kó o dúró síbẹ̀, arábà ń bí máa ṣe bó ṣe wù ẹ́. Ó tún fún wa lọ́fíìsì ń bí. Nítorí èyí, ó ń jẹ́ ohun tó ń jẹ́ ọgbẹ́ ọkọ̀ fún mi ọmọpọ̀lá hàn pé ká sún síwájú jọjọ. Ẹ̀yin èèyàn wọn, ẹni bá ní kó tọ́jú ẹ dáadáa. Àìmọye èèyàn ló ń pè mí, Aláàjì, màá kúrò l'Amẹ́ríkà ní 29th of December torí water park sọmọ́pọ̀ làwọn máa rí yín gangan. Kí ni ká sọ fúnrú wọn bá a fẹ́ sún? Owó ó ṣe pàtàkì lóòótọ́, ṣùgbọ́n ọmọ èèyàn ọmọpọ̀ làwọn wúwo ju owó gangan lọ. Èèyàn wọn, ẹni bá ní kó tọ́jú ẹ dáadáa. Ìgbà tó yá ọmọgbọ́lá hàn 2017, kò sẹ́ni tí ò ní rámì wò. Àmì wo kálukú, àìmọye èèyàn ló rámì wò ọmọpọ̀lá hàn tí ò bẹ́ ní kankan sọ. Àìmọye èèyàn ló ní ohun tó sọnù láti inú ẹ̀mí kò rí bí gbé sí ọmọpọ̀lá hàn, ó bara jẹ́ jọjọ. Nǹkan kékeré ṣe é, ó wá fẹ́ bà gbogbo ara jẹ́. Ṣé wọlé lẹ́nu tó ń ṣe ohun gbogbo? Àṣàbí wá sí látúwọ́ Ọláròǹkẹ́. Ó jọmọ tó tóbi lọ́wọ́ mi, Àṣàbí. Ọmọ ọmọ ṣe pàtàkì lọ́wọ́ òbí. Tòótọ́ a ní púpọ̀, bó tilẹ̀ ń kó ní púpọ̀ tó, bí kan bá pẹ̀dí ọmọ pọ̀ láwọn abarajẹ́ jọjọ ń torí àfúnni. Mo wá ń barajẹ́ nínú ilé, èèyàn kan wá ń bí mi, Aláàjì, ṣé bẹ́ẹ̀ ṣe ń barajẹ́ yìí, tá a bá kánṣu gbogbo eré Ṣàtúmọ̀ cancel 1st of January ní water park. Ìyẹn ló jẹ́ kí n ṣarajọ kákúkú padà sẹ́nu iṣẹ́. Èèyàn wá ẹni bá ní kó tọ́jú ẹ dáadáa. Tí ń bá wá bí lẹ́nìí, bí ìgbà tí ń perí ọdún kan jẹ́ ní o, tí ń podindi ọdún kan jẹ́ ní. Fẹ́mi ṣó tirẹ̀, ó bínú, ó bara jẹ́. Àjàní mi bá a sí a. Ọ̀rẹ́ mi ó bara jẹ́ jọjọ, ó bínú, ó tutọ́ sókè. Àwọn èèyàn tó support pé ká ṣe cancellation. Ìgbà tá a parí ọ̀rọ̀ yìí Ọmọgbọ́láhàn, wọ́n padà wá ń pè mí, Aláàjì abẹ́tìrín nínú Ọmọgbọ́láhàn ló jẹ́ ká sọ ohun tá a sọ. Torí àwọn kan sọ ẹ jẹ́ cancel ẹ̀, a máa ṣe ń gbà míì. Bó tilẹ̀ ń kó wá jẹ́ ilé tí gbogbo yín fi sílẹ̀. Àtìfẹ́ ọkọ̀ tẹ́ ẹ ní tẹ́ ẹ fi wá bí. Àyìndé Ọmọgbọ́láhàn, mo dúpẹ́ dúpẹ́ jọjọ. Èèyàn wọn ẹni bá ní kó tọ́jú ẹ dáadáa. Ọ̀rẹ́ òun ní nǹkan gidi o, tẹ́tà gbọ́dọ̀ máa tọ́jú, ká tọ́jú ẹ̀, ká rí pọ́wọ́ ìbàjẹ́ ò kàn. Ọ̀rẹ́ tó o bá tọ́jú tó o jẹ́ kọ́wọ́ ìbàjẹ́ kàn, òun ni ó gbé ẹ bọ́dọ̀lá o, á gbé ẹ bọ́dọ̀lá. Friendship is a very very serious bond. Fáwọn tó mọ̀ olúwayé fújì mọ̀mọ́ tèmi. Èèyàn wá ẹni bá ní tọ́jú ẹ. Èèyàn mi lèèyàn mi ara bá ń bí. Èèyàn mi lèèyàn mi ara bá ń bí. Ẹ̀yin lèèyàn mi èyí tí mo rí. Ẹ̀yin lèèyàn mi ara bá ń bí. Ẹ̀yin lèèyàn mi èyí tí mo rí. Èèyàn mi lèèyàn mi ara bá ń bí. Ọlọ́run tó dá wa pọ̀ kó má yà wá.
Èèyàn mi, èèyàn mi, ara bá ń bí.
Ọlọ́run tó dá wa pọ̀ kó má yà wá o.
Èèyàn mi, èèyàn mi, ara bá ń bí.
Jíbọ́lá ọmọ Àlìsìn, worldwide president, K1 the Ultimate Fans Club. Káàbọ̀ sí Nàìjíríà, Ajíbọ́lá Wálé. Gbogbo àwọn chairman state chapter America, Italy, France, South Africa, Kútọ́nù o. Gbogbo yín tẹ́ ẹ wálé Ọmọpọ́lá hàn, mo kí yín jọjọ. Èèyàn mi lèèyàn mi Àyìndé Adé. Èèyàn mi lèèyàn mi ara bá ń bí. Èèyàn 10 àkọ́kọ́ tó bá máa ń yọ lábúrẹ́ lórí stéèjì yìí, Ọmọpọ́lá hàn, mo lówó fún wọn jọjọ. Kamaru Bàtà, èèyàn 10 àkọ́kọ́. Okay now, ìwọ ti jábọ́ mbẹ̀, ó kù mẹ́sàn-án. Èèyàn mi lèèyàn mi ara bá ń bí.
Èèyàn mi, èèyàn mi, ara bá ń bí.
Èèyàn mi lèèyàn mi ara bá ń bí.
Èèyàn mi, èèyàn mi, ara bá ń bí.
Àyìndé Adé. Ó di mẹ́ta o minus Kamoru Bàtà. Èèyàn mi lèèyàn mi ara bá ń bí. Èèyàn mi lèèyàn mi ara bá ń bí. Ó di mélòó? Ó ti pé 10. Ọ̀rọ̀ ni mo fẹ́ sọ tó débẹ̀. Lára nǹkan o, nǹkan pàtàkì tí èyí ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ẹnu. Àjàní ọmọ Bọ́lájí òun ló mú suggestion wá. Tó bá dijọ́ ṣó, ó ní káwọn tó ń ta búrẹ́dì kọ́kọ́ búrẹ́dì wá. Ọmọ pọ́n láwọn arábà ń bí ọba orin. Mo wá wọlé bọ̀, mo wá rí wọn bí. Mo tiẹ̀ fẹ́ bèrè pé tá ń gbé mọ́tò wá bí. Wọ́n láwọn wà àtajà arábà ń bí. Gbogbo yín tẹ́ ẹ ra búrẹ́dì yìí, bẹ́ẹ̀ bá jẹ́ ọmọ pọ́n láwọn mi kò ní bọ́ síbi burúkú lára wa. Ibi ayọ̀ ló máa bọ́ sí. Ẹ ò ní kàn yọnu ọmọ pọ́n láwọn. Mo dúpẹ́, ṣeun ṣeun. Ní kúkúrú, èèyàn mi lèèyàn mi ara bá ń bí. Èèyàn mi lèèyàn mi ara bá ń bí. Èèyàn mi lèèyàn mi ara bá ń bí.
Èèyàn mi lèèyàn mi ara bá ń bí.
Àjàní bá sí àṣẹrí ń tẹ́ ẹ dálẹ̀.
Èèyàn mi lèèyàn mi ara bá ń bí.
Fẹ́mi ṣó tirẹ̀ ṣẹ̀rí ń tẹ́ ẹ dálẹ̀.
Èèyàn mi lèèyàn mi ara bá ń bí.
Èèyàn kan tún gbá mi ń bí. Ó yá búrẹ́dì, ó mú wá wá fi gbowó lọ́wọ́ mi. Ọmọ pọ̀ làwọn ará bá ń bí ọba orin. Èèyàn mi lèèyàn mi ara bá ń bí. Èèyàn mi lèèyàn mi ara bá ń bí. Èèyàn 10 àkọ́kọ́ tó bá mú rẹ́kọ̀dù débí ọmọ pọ̀ làwọn ará bá ń bí ọba orin.